Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ẹ̀yin panelist ẹ wà lókè, ẹ máa get ready o. A fẹ́ play game kan nísìnyí o, kò ń ṣe truth or dare o. Olórí ẹbí once said, a fẹ́ play game yẹn. Olórí ẹbí once said, àwa máa sọ nǹkan nípa olórí ẹbí, so a máa tó bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká sì máa bẹ́tò lọ náà.
Ẹ onílé, ẹ má máa ṣe bẹ́ẹ̀. A fẹ́ kí gbogbo àwọn fans Bọ́dà Láti, àwọn tí ò bá wá, kọ́ ṣe 10 seconds video ni ká lè kọ́ tẹ̀ sí, ká lè fi ṣe kíní fún ọjọ́ yẹn.
Olórí ẹbí once said, that is that about that.
About
Ẹ ká sanwó dára tí.
Bóò ní owó ní kókó.
Arúgbó fọlọ onílé mọ́mí bí mo kí everybody.
Mo fẹ́ jẹ́ ní question kan.
Mr. Owó ní kókó.
Yes ma.
Kí ló dé tó ń drag bàbá?
Bàbá, mo drag bàbá, mo ní
Owó ní kókó drag bàbá.
Mo láwọn tó ń jẹ́ kí bàbá nara tán kán fi bàbá lọ́rùn lẹ̀, mo ń drag.
Torí wọ́n sọ pé o drag bàbá ń bì báyìí lọ́dọ̀ mi bẹ́ẹ̀ pé mo dẹ̀ lanúlẹ̀ bí ìgò tàdá.
Ah, bùrọ̀ àti ẹ máa àwọn tán lọ́pọlọ ní wọ́n wá wá sọ ni, wọ́n wá wá sọ ni, wọ́n wá wá sọ ni.
Mo ní máa gbọ́ jẹ́ o bóyá mo ṣe lè rí fídíò yẹn, ó dà kán send ẹ̀ sí mi.
Èèyàn kan sọ̀rọ̀ ní comment section, ó ní olórí ẹbí once said mi ò kí ń bóbìnrin jà.
Mi ò bóbìnrin jà o, mi ò bóbìnrin jà, ẹni yẹn sòótọ́, mi ò bóbìnrin jà.
Àfàǹtí.
Èmi náà sòótọ́ náà, ẹ̀yin náà máa ń sọ that is that about that.
Mi ì báyàwó níyàwó jà tí wọ́n
Olórí ẹbí once said.
Sáà tí wọ́n ń jà nìyẹn ni.
Orí ẹ̀ ò dá.
Olórí ẹbí once said, ah, láyé gbà mí fúráká.
Èmi ò bá jà.
Lọ́bìnrin lọ́wọ́ àǹtí mi, láyé gbà mí fúráká. Olórí ẹbí once said, mò ń kọ́ láti ní sùúrù ni mò ń wà ní mò ń lọ sí, mò ń kàwé àti ní sùúrù báyìí báyìí.
Èmi náà ń kọ́ sùúrù ni o, mò ń kọ́ sùúrù ni. Sùúrù, èmi gan ò ní sùúrù báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo á rí i pé ó dáa.
Mò ń kọ́ láti máa ní sùúrù ni, èmi gan gbádùn.
Gbogbo kúdùs fún Yọ̀mí.
Ẹgbẹ́ kúdùs fún Yọ̀mí kọ́. Ah,
No, oh.
Olórí ẹbí once said, am I making sense, ẹ̀yin tèmi?
Hello.
Hello, sir.
Hello.
Olórí ẹbí wọn ṣe tap and follow the host.
Ah. Get that.
Brother tí mo fẹ́ sọ, ẹ kúṣẹ́, ẹ kú gbogbo gbà, ọ̀nà ó fún yín lérè níbi tó dáa pẹ̀lú gọlọ. Gẹ́gẹ́ bí last inquest, ó dà pé spanner ló sọ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan pé magistrate yẹn ó náà ń threat òun kankan. Bẹ́ẹ̀ ni, olóòótọ́ ló yẹ ó sọ. Ṣe understand man? Woman ẹ̀ dẹ̀ ni ó jẹ́ kó yé wa ń jọ yẹn níjọ́ tí nígbà tí nọ́ọ̀sì àti lọ́ọ̀yà nọ́ọ̀sì tó dìde, ṣe understand, tó ń sọ̀rọ̀ nọ́ọ̀sì kankan wáyé, woman yẹn jẹ́ kó yé wa pé everybody wọn táwọn invite láti wá sí inquest this time around, tí ò bá ti wá, òun ò ní hesitate láti sọmọ wọn láti fún wanted. Ṣe understand báyẹn? So àdúrà lákàn gbà tó yí pé ní àwọn tán bá wá ń bẹ̀, tán bá wá lọ́la báyìí, kọ́lọ́njẹ́ kan lè sòótọ́ òótọ́ ẹnu wọn, àní kan kọ́rọ́ mọ́ anybody. Òótọ́ ẹnu wọn.
Òun náà là ń bá wọn sọ látàárọ̀, tó bá wọn kan máa sòótọ́, tó bá ti fà wọ́n lé wa lọ́wọ́ pàwọn ló pa Mohbad.
Kan sòótọ́ Bọ́n bá dẹ̀ sòótọ́ náà, á jẹ́ pé wọ́n fẹ́ jìyà oníyà nìyẹn. Wọn kì í kọ́yàn, wọn kì í sọ fún yàn, wọ́n ṣe tán tán fẹ́ jàyà oníyà nìyẹn. Kọ́lọ́n bá wa mú ọjọ́ yẹn dúró lọ́la, kọ́lọ́n jẹ́ kó lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So ó jẹ́ gẹ́gẹ́ bí n tí mo fẹ́ sọ.
Thank you, owó ní kókó. Gbogbo ẹ̀yin tẹ́ ń type in comment section, thank you jàre. Olórí ẹbí once said, ẹ fún wa ní gift o. Olórí ẹbí once said, ó ti tó, bọ́lẹ̀ ń bẹ̀. Olórí ẹbí once said, má lọ síbẹ̀ yẹn, fi bàbá sílẹ̀.
Ẹ káàsán.
Olórí ẹbí once said 10 people to share me to share me 10 people to share this to share me.
Ẹ gẹ̀ tara yìí, 10 people, so ẹ tiẹ̀ máa ń gbọ́ 10 people mi. Hello.
Olórí ẹbí once said ẹ fún wa star lórí Facebook mi.
Ah, Ó wà lára tiyín, ẹ lọ jàre.
Olórí ẹbí once said, ìyá wálé àǹtí mi. Olórí ẹbí once said, Siki Beauty ń ṣe sales lọ́wọ́.
Ọ̀tọ̀ ní program tó gbé wálé, ọ̀tọ̀ nìkan tí mo gbé wálé ni ẹ má dá ìfọ̀ àti ṣó mọ́ mi lọ́wọ́.
Ẹ má dàbá àti ṣó mọ́ mi lọ́wọ́. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní nǹkan tí mo gbé, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ fẹ́ ṣe. Now, ó wá ṣòwò ní kókó ti sọ̀rọ̀, Ìyá Ìbàdàn yá sọ̀rọ̀.
Owó ní kókó yá sọ̀rọ̀. Olórí ẹbí once said, ẹ sọ̀rọ̀ kí á, mo fẹ́ máa lọ.
Ẹ sọ̀rọ̀ kíá, ẹ sọ̀rọ̀ kíá.
Olórí bí wọ́n ṣe onílé onílé take care bẹ́ẹ̀ lọ ṣe fẹ́ lọ gbọ́mọ school.
Ẹ wò, àwọn ọmọ mi gan tètè close lénìí, àwọn nǹkan tó dé.
Wọn àwọn náà ní short day.
Yà ó tiẹ̀ tá láàmú burúkú tí ń dún lórí fóònù èèyàn wá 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 wá.
Ìyá Ìbàdàn bá parí náà.
Wàláì, aláàmù yẹn mi láìkẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni gbogbo ta tún ń pariwo wá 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 wá, wọ́n yẹn ń tẹ̀sẹ̀ nítorí fáyà. Ẹ wò ẹ̀gbọ́n, ní tèmi kàn máa sọ ni pé wọ́n gbé fàájà wálé ni, à ń dúró dọ̀la ní ká ganu sí ká mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mohbad bóyá kò wọnú spirit lénìí ni, so fàájà yẹn wù mí kàn rest dọ̀la, màá bẹ́ẹ̀ pile gbogbo ẹ̀ papọ̀.
Ṣé Wùmí náà ń bọ̀ lọ́la ni?
Òun ò wá, mi rò pé wọ́n invite Wùmí, ó dà pé nurse.
Wọn invite Wunmi, nọ́ọ̀sì yẹn àti Spendi ló máa wá lọ́la. Wọn invite Wunmi.
Ẹ̀ẹ́ so Èmi fẹ́ ganu di ọ̀la yẹn ni káwọn nǹkan tí nọ́ọ̀sì náà fẹ́ dà lẹ̀.
Wọ́n máa ka autopsy yẹn náà lọ́la bí nǹkan ṣá. Ìwà náà bóyá ọ̀la ló máa ka.
Really?
Aago mélòó ni?
No, it was not mentioned.
Yeah, ọ̀la ọ̀la ló máa ka autopsy yẹn.
Ọ̀la ló máa ka autopsy 10 ní.
Hey, ẹ tètè join
10 ló máa bẹ̀rẹ̀.
Ah! Ẹ̀gbọ́n ẹ bọ́yọ̀ tètè bọ́ta lọ́la táìpọ̀ wọn bá ní láǹfì èmi kò bá ṣe láì
Pathologist àti nurse. I think pathologist àti nurse.
Onílé sọ máa lè attend ṣá.
Hundred percent
Ọ̀la yìí ló máa kà lọ́la.
I go dey there.
we gonna be there live and direct.
Ẹ
Ọlọ́run á
Hundred.
jọ ẹ ṣe live video, ẹ jọ ń torí ọlọ, ẹ̀gbọ́n ẹ má tètè bọ́ta lọ́la o.
A máa tètè bọ́ta tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni máa tètè bọ́ta.
Ah, àbọ̀dọ̀ ga èmi gan máa appointment tí mo ní lọ́la wà láì máa cancel ẹ̀ yasin.
7 7 láti débẹ̀.
Ah, irọ́ o, tí n bá lọ mi ní rí ṣò yẹn wò, mi ní rí ṣò yẹn wò. Ó lè tó rọlẹ̀ kí n tó délé.
Mẹ́díkáwù.
Hello.
Hello.
Olórí ẹbí wọn said Mohbad ò kú sínú ilé, wọ́n pa á sínú ilé ni.
Ọ̀hán. Ó kò
Olórí ẹbí wọn said ẹ tiẹ̀ fúnyàn ní gift, gbogbo ẹ̀ kàn dà páropáro, èmi máa máa lọ o. Ah, máa pa ṣó o.
Èmi máa máa lọ o. Ara yìí. So ọ̀la ni nọ́ọ̀sì máa sọ̀rọ̀.
Ah, ọ̀la yẹn máa le o. Ah.
Hello.
Olórí ẹbí said, share five people to share to 10 people. Share, share, share.
10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Èèyàn 10 ṣí àfẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹ gbọ́. Kí ló dé?
Olórí ẹbí wọn said kò mí tí mi ì bá wọn jà kò ń ṣe pé mo
Hello.
Hello.
gọ̀.
Ó dẹ̀ pé Wùnmí máa wá lọ́la o, ó gbọ́dọ̀ wà lára ṣé wọn pé ìjọ tí wọ́n stop coroner inquest yẹn wọ́n rí invite wọn padà tí wọ́n fi ń dùn ta torí pé wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ó máa wá lọ́la pẹ̀lú gbogbo àwọn tó ń ti kọ́kọ́ sáré ṣe kó tó di pé.
Thanks for the gift, you my brother.
Prince, Prince, ó máa wá lọ́la àfi tó bá lo gbáǹkó tẹ́ mọ̀ pọ́nmọ́ yẹn láì kó máa lo.
I really appreciate.
Tó bá lo gbàǹkó, wọ́n ti ní gbogbo àwọn tó rí invite yẹn, tó bá lo gbàǹkó, wọ́n máa fún ọ ní bench warrant. Ẹ jẹ́ kán lo gbàǹkó yẹn gangan ló dáa jù.
Oh, thanks you. I really appreciate. God bless you, sir.
Ìjọ yẹn wọ́n wà ń bẹ̀ wọ́n fi stop coroner inquest, so kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ ìjọ yẹn, so definitely he has to come back, she has to be there tomorrow.
Ẹ but Prince, ó lè máa
Ní last time tí a lọ yìí o.
Wá mọ́, ó sì máa wá.
Ẹni tó sọ̀rọ̀ yẹn right ní Gbogbo wọn ló ń bọ̀ lọ́la.
Ẹ̀yẹn ni wàá lè sọ.
No, ní last time tá lọ yìí o, wọn ò request for her.
Gbogbo wọn máa padà wá.
No, gbogbo wọn ló ń bọ̀, sister mi. Wọ́n ti sọ pé àwọn kinní nìkan lọ́nà wọn ní ráyè wá. Naira Marley àti Sam Larry wọ́n ní kí wọ́n lè ṣe by video.
Ẹ no, ní court eléyìí tá lọ last yìí, wọn ò request fún òun for now. The judge only said there is a lot of pressure on her.
Mọ́mí Leo ṣé àwọn pé Mọ́mí Leo, ṣé àwọn pé magistrate yẹn sọ ń jọ yẹn pé gbogbo àwọn tó ti gbogbo àwọn tó ti invite tí wọ́n wá, pé gbogbo wọn náà gbọ́dọ̀ wá.
Gbogbo wọn gbogbo wọn ló pè padà.
Ṣe mọ̀ pé magistrate yẹn sọ báyìí jọ yẹn?
Ẹ ó sọ bẹ́ẹ̀, but ó wá fi clause sí pé particularly àwọn méjì, the nurse àti pé àwọn èèyàn tí wọn ò bá ti wá, àwọn máa gbé embargo lé wọn lórí.
Ok. Kọ́yà tètè bá gbẹ́ńbágò lé wọn lórí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ẹ bá ẹ. Ah, a gbọ́dọ̀ tètè bọ́ta lọ́la. Ah, mi lọ appointment yẹn mọ́ lọ́la o. Ah, Ọlọ́run ló ti ẹ̀yẹ gòkè.
Ó fẹ́ ganu sí. Ó fẹ́ ganu sí.
Ah, hey, a gbọ́dọ̀ ganu sí lọ́la yẹn, ká fàájà, ká mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ká gbọ́n tí nọ́ọ̀sì náà fẹ́ wí.
Hello, sir.
Hello.
Olórí ẹbí one said, èmi nìkan mo ní náà.
Nǹkan tí mo fẹ́ sọ gan wọn jẹ́ sọ.
Olórí ẹbí wọn said ọ́fíìsì mi rèé, ẹ̀yin tẹ́ ní mi níṣẹ́, ọ́fíìsì mi rèé, iṣẹ́ ni mò ń ṣe.
Láyínká.
Hello, Mr. Latif. Ẹ kúrọ̀lẹ́. Yà ẹ ọlá yẹn, adájọ́ yẹn ó bá lọ́ọ̀yà. Ṣé mo lè lọ?
Prime boy. Ẹ Spendi. Ṣé Spendi?
Adájọ́ yẹn ó bá lọ́ọ̀yà Wùmí sọ̀rọ̀, ó ní kó present wọn. So lọ́ọ̀yà wa sọ fún adájọ́ pé nítorí pé kò sí security, pé táwọn bá dé pàǹtí kò sí security ní. Lọ́ọ̀yà wa ní pé òun ní DPO bíi méjì sí mẹ́ta ní jurisdiction òun, pé so òun á provide wọn ní security. So possibility káwọn Wùmí wá lọ́la ó certain pẹ̀lú agbára Ọlọ́run.
Nọ́ọ̀sì nìyẹn, kò ń ṣe Wùnmí o, nọ́ọ̀sì ló dàbí pé wọ́n sọ̀rọ̀ pa ẹ̀.
Nọ́ọ̀sì ni o, nọ́ọ̀sì ní kí lọ́ọ̀yà kì í ṣe Wùmí, nọ́ọ̀sì ni.
Ok, so onílé, báwo la ṣe máa rìn lọ́la? Ṣé gbá máa pàdé bẹ́ẹ̀ ni àbí báwo ló ṣe máa jẹ́?
Yà, olúkálùkù máa pàdé ńbẹ̀ ni, mi rò pé plan kankan wà.
Ok, kò sí wàhálà.
Pàdé ńbẹ̀ náà ni.
Ok, kò sí wàhálà.
Mr. Samson, ẹkùnrin ọjọ́ sà, wọ́n ti bọ́lẹ̀.
Olórí ẹbí one said ó ti tó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ míì, ẹ mẹ́nu kúrò ńbẹ̀. It's okay. Bẹ́ẹ̀ ni, wàláì.
Ọjà sọ̀rọ̀ mi.
Olórí ẹbí one said ẹ ṣe kíákíá, mo fẹ́ lọ ṣiṣẹ́, mo ní appointment.
Ọlá jẹ́ngbẹ́ ni ìwọlé.
Olórí ẹbí one said ẹ má bọ́ bá ń bí o, èmi ò bá wọn bọ́ bá o, má bọ́ bá ń bí o.
Àbí ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àwa ni ẹ o.
Ẹ kú ètò.
Àwa ni ẹ o. Ẹ káàbọ̀ o.
Yes sir. Ìyá Ìbàdàn. A kí yín o.
Èmi náà ń jẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ wòjọ́ mẹ́ta ni.
Ẹ kú ètò.
Ètò ni o.
Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Àṣẹ Ọlọ́run.
Tádé Monaco.
Kí lẹ rí sà?
Tádé Monaco mo fẹ́ kọ.
Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar kabir.
Allahu akbar, Allah.
Ìlú àwọn àràbò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ń pè ń lọ́wọ́, mò ń bọ̀.
Monaco. I was a very, very sharp guy now. Yeah. Ta ló pa Mohbad?
Wọ́n lè mọ jójó.
How are you? The first artist tó dúró fún justice for Mohbad. No, ìwọ kọ́ ni first artist o. Ó dà pé ìwọ ni second artist.
Àwa wà ń bí báyìí o.
Ní bọ̀bọ́ kan náà tó kọrin fún Mohbad,
It is not Ìyá Ìbàdàn, it is not by kọrin, it is by dúró tán. Ó attend the protest tá a ṣe last now.
Ẹlòmíì akọrin ojú ayé kò ní dúró tán.
Tade Monaco attend.
Ẹ gbàjáde.
Tádé Monaco dúró tán, ó dúró tán. Mo appreciate ẹ gan, ó dúró tán. Ìtorí ẹ, ògo ẹ ò ní wọ́ mi, ògo ẹ máa lọ fà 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 fà, á lọ fà fà. Agbára Ọlọ́run, á lọ fà fà, ó dúró tán.
Sir, ẹ rí pé àwa entertainment a wà òkè àdá dúró tán. Ẹ rí pé ẹ̀yin náà dúró tán, ẹ̀yin lọ̀gá wa. Ẹ má yìí mú jù ú.
Ok, mo mọ̀ pé ibi tó ń gbọ́rọ̀ lọ tẹ́lẹ̀ nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Má gbára lé wọn. Ẹnu iṣẹ́ lẹ́yìn máa wà tí ẹ tún wà lẹ́nu iṣẹ́ náà, tún máa yọ ẹnu kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ bá mi sọ fún ìyá Mohbad, ẹ bá mi sọ fún ìyá Gọ̀ǹgọ̀ aṣọ kùtùkù àwù lọ́la. Tade, are you going to coroner inquest tomorrow?
Ẹ má jẹ́ ká tí fún wọn ní update nísìn, ẹ má worry.
All right. Ká má ẹ̀kan ganu sí i.
Ẹ kọ́ má gànù sí, kọ́ má mọ bó ṣe ń lọ, kọ́kọ́ rí pé àwọn ṣáà ń rí bó ṣe ń lọ ni, ká má sọ mú
Aláyé kan wọlé wà ní.
Ìwọ tó o bá mọ̀ pé o gbààwẹ̀ lọ́la, o lè mọ́ tètè join wa o, torí a máa fàájà, ó máa lọ fà.
Confirm.
Ah, àṣírí máa tú lọ́la wàláì, kò sí ni.
Níbi láì. Lágbára Ọlọ́run.
Inshallah o, ntí lè rí Olúwa ṣe ńlẹ̀ ti tó.
Lágbára Ọlọ́run. Níbi láì. Di ajá ogun tó ṣe òràn wá mọ́, wọ́n máa jábọ̀, wọ́n máa jábọ̀ ni.
Ogun tó ṣe ò ràn wá mọ́.
Kò ràn wá, kò ràn wá.
Gbogbo wọn ṣe ń sa iṣẹ́ tó ń sa gbogbo ẹ̀ là ń rí. A lè ń fi wọ́n ṣe
Wọ́n máa jábọ̀.
Òfútù fẹ́ tẹ̀.
No be lie. Onílé, ẹ ṣé gan. Thanks for the publicity, Uncle Lati, ẹ ṣé, I appreciate everybody.
Yeah, my brother. Yeah, thank you.
God bless you.
Well done for you. God bless you.
Ẹ̀span, ẹ ti bọ́lẹ̀ ni.
Ẹ wọ́n ti já mi bọ́lẹ̀, kò sí wàhálà.
Wọn ò já yín bọ̀.
Olórí ẹbí said, olórí ẹbí once said, olórí ẹbí once said, ẹ̀rù ìjà ò bà mí o, ẹ̀rù ìjà ò bà mí. Tí n bá fẹ́ jà, mo lè jà, ṣùgbọ́n ṣá, mo mọ ohun tí mo gbé dání. Ohun tí mo gbé dání ló ń bà mí lẹ́rù. Àwọn èèyàn gidi tó ń wò mí yìí, tó ń tẹ̀lé mi yìí, àwọn ni mi fẹ́ lose wọn. So torí ẹ̀ ni mo ṣe ń dákẹ́. My silence is not a coward.
Gentility is not stupidity.
Gentility is not stupidity. Mo mọ ohun tí mò ń ṣe, so ẹ̀rù ìjà ò bà mí. Thank you very much.
Àgbàyà ní mi, expander, àgbàyà, àgbàyà ní, àgbàyà ní.
Wàhálà, expander ṣàlàyé tán ni o. Exactly, ó délẹ̀.
Wọ́n ṣe ṣòfò mi ni. Only any update, any update, any update?
Ah, kò sí nǹkan kan náà, inquest náà ni, inquest ọ̀la, inquest ọ̀la. Eléyìí tó kù á máa sọ lẹ́yìn.
Inquest, inquest.
Ẹ bá power tap o.
Ẹ jọ ẹ já sọ̀rọ̀ pa inquest, ẹ máa bọ̀ lókè. Ẹ send request, ẹ bá fẹ́ wá sókè, ẹ máa bọ̀. Já sọ̀rọ̀ pa inquest ọ̀la, inquest ọ̀la, báwo ló ṣe fẹ́ jẹ́? Báwo ló ṣe fẹ́ jẹ́? Mú àdíyà tí yín wá. Ẹ mú àdíyà tí yín wá, ẹ jẹ́ ká wò ó. Ẹ mú àdíyà yín wá, ẹ jẹ́ ká wò ó, ká gbé síra wọn. Follow the creator, follow the creator. Adoni, thank you for follow. So ẹ máa bọ̀ lókè, kẹ́ jẹ́ ká jọ jókòó, ká jọ sọ, ká jọ dúnàdúrà.
Bọ́lá tí ẹjọ́ kọ́ tó kẹ́ tó move ahead sá, ẹjọ́ ẹ̀yin fans Bọ́lá láti tẹ́lẹ̀ make ẹ̀ níjọ́ yẹn, ẹ kàn lè ṣe 10 seconds video, anything tẹ́ bá fẹ́ wish Bọ́lá láti, kẹ́ lè fi Bọ́lá láti one said yín kẹ́ fi sínú video. Ẹ lè send ẹ̀ sórí nọ́mbà WhatsApp number tó wà lórí poster yẹn, àbí kẹ́ send ẹ̀ sónílé kọ́ lè forward ẹ̀, á lè kójọ sójú kan, wọ́n bá wa gé sójú kan, á lè play ẹ̀ fún Bọ́lá láti níjọ́ yẹn. Ẹjọ́ ẹ bá wa send wo 10 seconds.
Ẹ lè send ẹ̀ sí mi náà, máa forward ẹ̀ sí the right position.
Ok, ẹ jọ, ẹ nọ́mbà yẹn wà lórí lára tí bá display poster yẹn for a second. Ẹ jọ, ẹ lè send WhatsApp sí nọ́mbà yẹn, 10 seconds video, happy birthday, Mr. Lati Snare Pepper Snare, well, Lati once said, ká fi ṣe kinní fún wọn. Ẹ jọ, onílé alọ́ba.
Tuale lagata ní sẹ́ẹ̀.
Báwo ni tèkó ṣe máa jẹ́? Ṣé a máa sọ tiwa lẹ́yìn àbí?
Ẹ lè send ẹ̀ sí Mama T náà. Ẹ send ẹ̀ sí Mama
Àbí Mama T náà, yeah.
Ẹ send ẹ̀ sí Mama T. Tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ máa dárúkọ mi Làgàtà, máa bá yín jà o. Tade Monaco, you no greet me.
Tuale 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 Kóró pé kóró pé one Tuale.
You no greet me. Because I no dey here, you no greet me.
I no vex.
Lọ́nà tẹ ká sọ sà.
Mama T, I greet you. Mama T, mo kí yín taratara o. More blessing. I greet you. I greet everybody.
Ẹ sọ̀rọ̀. Bọ̀dá Láti wọ́n said, Mama T dákẹ́jàre, kí ló tó sọ̀rọ̀ bí ọkùnrin báyìí?
Kofi sọ pé why not 3 seconds video?
Mi sọ yẹn.
Olórí ẹbí wọn said, Mama T dákẹ́, kí ló tó sọ̀rọ̀ bí ọkùnrin báyìí? Wàdé máa ṣe bí oníkóró pé.
Kóró pé kọ́ bí oníkí ẹgẹdù ni. Lánìhún.
Ọmọ àlè.
Lánìhún.
Fún mi lórúkọ.
Bọ̀dá Láti wọ́n said, kò ń ṣe pé mo gọ o, kò ń ṣe pé mi náà lè da gbogbo ẹ̀rú.
Aláwù ọmọlọ́jọ́ bí happy birthday to you.
Èèyàn kan tí mo máa ń bú òun làǹtí mi.
Ẹ ṣé gan jàre, brother mi.
Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, lówó lọ́mọ, àlàáfíà, ẹ̀mí gúngún o.
Àmín, àmín, brother mi.
Mo ló ń gbé wa lọ báyìí, ṣé ká máa lọ sí Buckingham Palace ni?
Buckingham Palace bá débẹ̀ yẹn náà bẹ́ẹ̀ tí ibi tó kọ́kọ́ ń gbé mi lọ ní Old Kent Road.
Ah, 805 yẹn náà dùn.
Ṣé 805 níbẹ̀ ni?
805 wà London ẹni Old Kent Road wà náà.
Ẹgbẹ́ 805 ní Empire Lounge.
Ok, Empire ni.
Ẹ.
Empire ni wọ́n ń gbé mi lọ.
Ẹ ṣé ká pàdé ńbẹ̀, ṣé ó máa wà London ni?
Ẹ mú àwa dáadáa, life and direct.
Ah, ó ti ṣú ọ, àmàyíra nìyẹn, àmàyíra. Aláwù aláwù láti fún ọba àánú.
Máa wá máa balẹ̀ sí London gidi.
Wọ́n lè Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Náà wọn láéláé.
Wọ́n máa rọ́ǹgẹ̀. Lagata, God bless you, brother mi. I cite you.
Tuale Lánìhún, gbogbo Ìbàdàn ní bàjẹ́.
Kò ní bàjẹ́.
Yẹn máa fi sínú lálẹ́ ẹran síkìn ni.
Ẹran síkì ni o, èèyàn robo, èèyàn robo kan báyìí.
Ẹ àyàn robo chama mi nìyẹn. Tuale tuale.
Ìròbó worldwide.
Ìròbó ìròbó Friday àánú máa wà, àjọba wà bẹ́ẹ̀ jọ yẹn ni.
Friday robo.
Ẹ máa èmi kọ́ máa wà ń bẹ̀, máa wà ń bẹ̀, máa wá síbẹ̀, máa wá sí Empire.
Àjọba wà bẹ́ẹ̀ jọ yẹn.
Onílé sọ pé àwa tá a bá lè wà ká kọ́ lọ ra ticket BRT for now.
Ah.
Onílé ló sọ bẹ́ẹ̀ o, pé tá a bá lè wà ká ra ticket BRT.
Máa ló onílé yóò gbádùn.
No, márùwá máa better.
Ẹ má mọ máa tí sọ̀rọ̀ náà.
Venue tọ̀dọ̀ títí ẹ̀ ló ní kẹ́ ra BRT wá, venue tọ̀dọ̀ títí tiẹ̀. Ṣe ò pé tá a bá yẹn ń ṣe London
No, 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 no. Kẹ má kò ń ṣe bẹ́ẹ̀, but ẹ ṣe mọ̀ pé ticket lẹ́yìn máa fi wọ flight, so kó má dàbí pé àwa náà ò lo ticket ń bí báyìí, in case ẹ̀yin tẹ́ bá fẹ́ wá síbi birthday wa, birthday onílé, no one knows tomorrow. Ẹ ṣáà kàn lọ sí BRT bus, kẹ́ lọ get ticket yín. Máa wà tó o bá ti ra ticket BRT o, ṣáà lọ ra ticket, jẹ́ ká fi wọ̀n wọ́n pé àwọn nìkan kan first class for a year, my brother, I cite you dey there, you get.
First class BRT àbí? No be lie.
Kò ń ṣe pé àwọn tó ń fò lókè yẹn nìkan náà lè ra ticket. Ẹ jẹ́ káwa náà ra ticket ká fi celebrate ara wa.
Àbí na.
God bless you jàre.
Àbí na. No be lie.
Ticket mi ti
Onílé ẹjọ́, ibo lẹ ti fẹ́ ṣe tọ̀dọ̀ yín?
Sango garage.
No, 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 no. Àti ìfẹ́ kan mọ̀ níbí, àti ìfẹ́ kan mọ̀ torí ẹ mọ̀ páwọn
Orí omi orí omi Àpápá, orí omi Àpápá náà ti fẹ́ ṣe é.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, orí omi báwo?
Ó dà, no one knows tomorrow, ibo lẹ ti fẹ́ ṣe o?
Wùmí ni ketra, Wùmí ni ketra yín.
Petra kọ ìyẹn tí ò lè ṣe indomie, kò lè ṣe omi kó jiná.
Ẹ má worry, ó máa bá yín order pizza.